Ẹnu òun ọwọ́ nìkan ní mọ́bò ó lè.
Kábíyèsí.
Àmọ́ gbogbo wọn Olódùmarè dá sábẹ́ abo ní mọ́kò dìde. Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun wọ́n yan. Mo ní ẹ̀sìn kan ò máa pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́. Ẹ sọ̀rọ̀ sókè. Olúwa ló dá ẹ̀pọ̀n. Ó kọ́ òbò òun ọyàn. Ẹ̀sìn kan ò pé ká má dóra wa o. Iṣẹ́ Ọlọ́run kò lè dìbàjẹ́.
Ẹ káàsán, ẹ káàsán. Just a quick one. Ẹ mọ̀ pé mi ò sábà wá síta ní time yìí. Mo ní àwọn nǹkan mẹ́ta kan tí mo fẹ́ sọ. Eléyìí èní ò kí ń ṣe ètò rárá bọ̀, ẹ kàn jẹ́ kí n sáré sọ àwọn kinní yẹn. Number one, gbogbo yín lẹ ti rí àwọn nǹkan tó ń fly around ní show tá a ṣe last time, and mo sọ fún ẹ̀yin èèyàn wípé show yẹn ó dàbí eye opener. Ó jọ mí lójú ṣe rí orí òkè Yínká TNT. Ẹni tí ò bá kí ń ṣe realist, tí òótọ́ ọ̀rọ̀ bá ń jó lára, I don't want you guys to come. Ẹ má wá sí orí. This is me. Àgbàlagbà ni mí, ìyáálé ilé ni mí. It's only àwọn èèyàn dúdú ni mo máa ń rí wípé ẹ máa ń teach èèyàn bó ṣe máa live life ẹ̀. Àwọn èèyàn kan lọ, mo rí ibi tí àwọn kan ti sọ pé àwọn ò like question tí mò ń béèrè lọ́wọ́ àwọn obìnrin. Ẹ jọ̀ọ́, question tí mo béèrè lọ́wọ́ àwọn obìnrin, ṣé mo pọ̀ mo hook ọrùn ẹni tí mo béèrè question lọ́wọ́ ẹ̀ ni? Mi ò force àwọn èèyàn bí ẹni tó sọ̀rọ̀ tó pè ṣé ó wà under duress ni. I don't know the way people reason. Tá bá tiẹ̀ wà educated, ẹ jẹ́ ká máa fi pamọ́ díẹ̀díẹ̀. Ẹni tí mo béèrè question lọ́wọ́ ẹ̀, mi ò rí, kò rí mi. Ó ti sọ̀rọ̀ tán, ó tún fúnra rẹ̀ pè again wọlé. Àwọn tó bá wà lórí show yẹn, ẹ rí pé lady yẹn tún fúnra ẹ̀ pè again wọlé. Ẹ rí pé níjọ́ kejì tí mo tún béèrè lọ́wọ́ ẹ̀ pé irú nǹkan tó wá sọ, ìtọ́kọ ẹ̀ bá gbọ́ nǹkan, ó lóun ò care. Mo wá rí táwọn kan ní àìdánni dó ẹni tó gbé kinní yẹn síta. Àwọn èèyàn, àwọn comment táwọn èèyàn comment síbẹ̀, mi ò rẹ́ni tó criticize me, but the intention tẹ́ni tó fi gbé kinní yẹn síta ni pé bóyá káwọn èèyàn castigate me, and thank God, àwọn tó sọ̀rọ̀ sábẹ́ àwọn olórí pípé ni. I don't know how people reason. This is me. You cannot teach me how I'm going to live my life, and you cannot teach people what you believe lórí nǹkan tó believe lé. Bẹ́ẹ̀ àwọn èèyàn míì bá ṣe máa live life ẹ, why do you jẹ́jẹ́ ni wàhálà máa jókòó, àwọn èèyàn á lọ fa wèrè lọ́yàn. Òyàn wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀, mo béèrè question, mi ò onítọ̀hún tí mo béèrè question lọ́wọ́ ẹ̀ kò wá under duress. Ó sọ̀rọ̀ ni mo béèrè lọ́wọ́ ẹ̀, and mo mọ̀ọ́mọ̀ explore so that àwọn èèyàn á lè kọ́gbọ́n. And I want to tell you today, àìmọye àwọn ọkùnrin tí wọ́n ti pè mí, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ mi pé mo ṣe show yẹn, open ojú everybody. Àìmọye àwọn ọkùnrin tó pè mí pé ah, àwọn bẹ ìyàwó àwọn, àwọn máa lọ bẹ ìyàwó àwọn, àwọn máa lọ apologize ọwọ́ ìyàwó àwọn. Ìmí tiẹ̀ sọ fún mi pé òun máa ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ìyàwó òun, òun máa lọ apologize sí ìyàwó òun, máa lọ bẹ ìyàwó òun pé mo òun dúpẹ́ lọ́wọ́ mi fún eye opener. Àwọn kan dẹ̀ ti ní the question, what is your business with my platform? Mi ò ń lọ sí platform oní anybody. Tí bá lọ sí platform èèyàn gan, bóyá mo lọ kí "You look beautiful", mo lọ comment, mi ò ń try láti run èèyàn down. Kò kàn mí, mo kò sí tó kàn mí pẹ̀lú nǹkan anybody bá ń ṣe. Gbogbo wa matured person wa, gbogbo wa a ní matured mind. Mo béèrè question, mi ò mú èèyàn tipátipá. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ kò ń ṣe àròbó, kò ń ṣe. Tá a bá wà educated, ẹ jẹ́ ká máa fi pamọ́ díẹ̀díẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ kò ń ṣe àròbó. Ẹni tí mo béèrè question lọ́wọ́ ẹ̀ kò ń ṣe àròbó. Mo béèrè question lọ́wọ́ ẹ̀, kò wà under duress. Wọn ò fún lọ́rùn pé you must answer this question, you must talk. Willingly, voluntarily ló sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé àfolórí burúkú olóṣì ẹ̀ táyé ẹ̀ ti bàjẹ́ ló máa lóun ò kọ́gbọ́n nínú show yẹn. Àfi ọkùnrin tó ti ṣépè fún ló máa ní tóun bá jẹ́yàn burúkú, òun ò ní wo show yẹn kóun retrace steps òun, òun ò ní wo show yẹn kóun fi yí padà. Àfi wèrè nìkan ló máa ní òun kàn wo show yẹn for fun, òun show yẹn ò speak sí mind òun. And this is the reason tó jẹ́ wípé most of these people, tẹ́ bá mọ nǹkan tí mò ń gbọ́ ní ojúmọ́, tẹ́ bá mọ voice note, a lot of people ló ti lose interest nínú àwọn religious leaders.
Nínú àwọn ẹlẹ́sìn, a lot ló ti lose the interest nínú ìwàásù wọn pé wọn ò kí ń face reality, wọn ò kí ń sọ tòótọ́ fáwọn. A lot prefer láti wá bá irú èmi than kó lọ bá ẹni tí wọ́n believe pé ó lẹ́sìn àbí ó nímọ̀ nínú ẹ̀sìn lọ, because wọ́n believe wípé wọn ò kí ń sọ tòótọ́, wọn ò sojú abẹ ní kò fáwọn. Hence, nítorí ẹ̀dẹ́ pé tí bá ráwọn àfàtàn tí wọ́n ń ṣe ìwàásù tí mo rí pé yes, màá gbé wọn, màá credit wọn, torí pé bó ṣe yẹ kó ṣe náà ṣe ń ṣe. Ẹni pé a lot ò lọ ń bá yín mọ́ nítorí pé wọn ò believe nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wọn. Please, ẹni tó bá fẹ́, tó bá wà lórí platform ẹ, face your platform. Don't even put my name on your platform. You don't need it. Don't put my name on your platform. Gbájú ìjọ wo lẹ rí mi tí mo gbé orúkọ èèyàn kan from one platform tí mo wá gbé sórí platform mi? Ìjọ wo lẹ rí mi? Mo ò tiẹ̀ rí ẹ, àfi kí n lọ síbẹ̀ tẹ́ntì bá love kí n comment síbẹ̀. Ìjọ ò lẹ rí mi kí wá gbórúkọ èèyàn? Why don't you face your fucking business? Pardon my language, please. Face your business. Ẹni tó béèrè, tí mo béèrè question lọ́wọ́ ẹ̀, mi ò fipá mu, mi ò fà á lọ́rùn, ó sọ̀rọ̀ ni, and we are still going to have more people. Ó dàbí sister mi kan tó pè láti Abuja lẹ́nìí. Ó ní this is like a payback time látọwọ́ àwọn obìnrin. Ó ní torí pé àwọn obìnrin ti jìyà tó pọ̀. Tí obìnrin bá ṣe bẹ́ẹ̀ yẹn fún àwọn tó bá ní ọpọlọ lórí, ó yẹ kó mọ̀ wípé ara ti ń kọ àwọn obìnrin. Kò yẹ kó criticize. Ó yẹ kó mọ̀ pé ara ti ń kọ àwọn obìnrin. Ó yẹ kó mọ̀ pé ayé yìí ti yí padà, àwọn obìnrin ti fẹ́ rebel. Ó yẹ kó mọ̀ pé àwọn obìnrin ti fẹ́ wípé wọ́n ti yarí, wọn ò rányàn mọ́, kí gbogbo wa dẹ̀ mọ̀ bá ṣe bá àwọn ọkùnrin dẹ̀ mọ̀ bó ṣe máa retrace step wọn. But people that cannot think well, people that cannot think outside the box, náà máa ní ó destroy ilé. This is a question that will destroy the home. Ṣé wọ́n force obìnrin yẹn sọ̀rọ̀ ni? Ṣé obìnrin yẹn wà under duress ni? Ṣé èèyàn kan wà lẹ́gbẹ̀ẹ́ tó yọ̀bọ sí lórí pé you must talk ni? Please use this. It's there to use. Use it. Ẹ fi ẹ ẹ lò ó, ẹ lò kíní yẹn, lò ó, ẹ jẹ́ ká lò ó. Ṣé wọ́n force obìnrin yẹn? Now let me play a voice note sí yín. Èèyàn kan tó send voice note sí mi, and mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wípé, "Would you permit me to play this voice note out?" Ṣẹ́rí, mo ní, "Thank you so much, my brother. Do you give me permission to also play this out?" Ó dẹ̀ ṣe báyìí, yes. Ẹ jẹ́ kí n wá play voice note yẹn. Ẹ máa gbọ́.
Ẹ káàárọ̀, sister yín kan.
Ẹ máa gbọ́.
Ẹ kú ṣe mà, mo máa ń gbádùn yín o.
Ẹ máa gbọ́. Kẹ́ máa wọ́n báwọn èèyàn máa ń tọ́ra wọn, wọ́n máa lọ sápamọ́, wọ́n á máa wo show yẹn.
Bẹ́ẹ̀ ni tí méjì tí mo send sẹ́yìn. Voice tẹ play yẹn tí mo ní tí mo fi ní àṣekẹ́ play rẹ̀ yẹn. Well, sẹ́rí, mo máa sọ kinní kan. Ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tá a jẹ́ Christian, a máa ń tanra wa púpọ̀.
Ẹ máa gbọ́ o.
In fact, àwọn tí mi ò rò pé bóyá wọ́n lè máa gbọ́ program yín tara àjọ jẹ́ Christian, àwọn ló pè mí láàárọ̀ ẹ̀. Mo send message kan sí mi, mo máa forward ẹ̀ sí yín. Mo mọ̀ pé mo lè sọ báyìí ó mo lè ah. So wọ́n gán kan tiẹ̀ ọkàn ń fojú pamọ́ ni gbogbo yín ń pẹran jẹ, adọ̀ ń tanra wa. Why ta máa ń tanra wa? I don't know. Kíní yìí ò da, a mọ̀ pé kíní yìí ò da, ẹ jẹ́ ká jọ sọ fúnra ká má tanra wa mọ́. So mo lẹ́yìn náà ń gbọ́ program sáré yín ká TNT. Ò ń gbọ́ wọ́n ti ní wọ́n lọ sọ wáyé tí mi lọ sọ̀rọ̀ lórí ẹ̀, wáyé tí mo lọ fún wọn ní voice note, wáyé tí mo lọ sọ n tó ń ṣẹlẹ̀ ẹ̀ tí mi ní sọ. Mo ti fi pace lórí ẹ̀ tó pọ̀. Mo fẹ́ káwọn mi yẹn mi kan fi kọ́gbọ́n ni mo ṣe sọ jáde. Àbí tí màá ní solution sọ̀rọ̀ ara tèmi lọ sódà kò ní máa bá mi lọ bẹ́ẹ̀. Ní tó bá yẹ kéèyàn wá solution sí, kéèyàn wá solution sí ni. A lot ní mi mọ̀, but ìgbà tí mo join program, tí mo bẹ̀rẹ̀ sí, ẹnìkan ló kàn connect mọ́ program yẹn ní ẹbí 3 years ago lákùrẹ́. Àkúrẹ́ ni mo sì connect mọ́ program yẹn tí mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí gbọ́. Mo dẹ̀ ti mọ a lot lórí ọ̀rọ̀ obìnrin. Ẹlẹ́jì ìyàwó mi tí mo sọ fún yín pé òbú ẹ̀rùn gan lẹ́kọ̀ọ́ gan ní ìṣe gan, tí n bá sẹ́tì pẹ̀lú ẹ̀tọ́ gan, mo ti mọ bí mo ṣe máa treat ẹ̀. Mo mọ̀ pé infection ló ní tóun bá tiẹ̀ lọ́pọlọ yìí, mo ti mọ bí mo ṣe máa tọ́jú ẹ̀. Nínú program yẹn ni mo ti mọ gbogbo ẹ̀. So kí ni mo ń tẹ́lá sọ ni pé, mà ẹ jọ, tẹ́ ẹ bá ti ń ṣe program yìí yẹn, mo rí nísìnyí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a jọ jẹ́ Christian born again gidi ni wọ́n ń gbọ́ program yín tí wọ́n ò comment. Ẹ jọ, ẹ máa sọ pé bí wọ́n ṣe ń gbọ́ yẹn, káwọn náà máa connect àwọn èèyàn míì mọ́, kí wọ́n dẹ̀ máa mú ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ́ lò. Sẹ́ẹ̀sì lóòótọ́ lóòótọ́, ẹ mú sọ̀rọ̀ kan fún yín pé èmi wọn lè má lè gbẹnu sí i.
Ó máa ń ṣe bákan bákan, mi ò rò pé mo lè gbẹnu sí, mi ò rẹ̀ sọ pé kó gbẹnu sóko mi. But tá a bá bára wa sùn dáadáa, ara máa ń wálẹ̀, sense máa ń ṣiṣẹ́ normally. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń gbọ́. Woman tó pè mí, tó ń bá mi sọ̀rọ̀ yìí, mo wà surprise, in fact 100% pé ó ń gbọ́ program yìí. Mo believe pé tó bá tiẹ̀ rí pé Yínká TNT, mo rò mo ní mo ló máa delete ẹ̀ ni. Ó gbọ́ from A to Z. Ó ń sọ fún mi gan pé bọ́kọ wọn ṣe ń sin lé program yìí ló máa fi release gbà mí. So imagine, ọ̀pọ̀lọpọ̀ wa iná ń jó ọ̀pọ̀lọpọ̀ lábẹ́ aṣọ, wọn kàn ń dàbòrà ni, kò lè yẹ kó máa rí bẹ́ẹ̀. Ó, ẹ ṣé máa mo dúpẹ́ o, àwọn tó ti gbọ́ tí wọ́n ti wọ́n ti wọ́n ti
You see, people, àwọn èèyàn ti lose interest àti hopes nínú àwọn tẹ àyìn tẹ́ ń feel pé bóyá you are holy holy. People don't want to come to you again because ẹ kì í sòótọ́. Let me now read out a message sent to me by a pastor. Màá wá kà síta fún yín. Message yẹn mo ní mo máa fi ṣe caption. Ó ní, "Shalom, ṣẹ́tìrì ó ní, I do enjoy your program. I am an ECWA pastor working at mi ní pé rẹ̀. I love having sex than my wife. She always hide herself from me, wearing clothes that will make you not having interest. She sees it as a sin. She wants sex once in 2 weeks. When having sex, I want her to remove everything on her, but she will not agree. Since I married my wife, she had never allowed me to kiss her, neither hug her. I don't have access to touch my legal wife's breast, and it is forbidden to look ladies outside. Please kindly help me." Kí là ń tanra wa fún? Ṣẹlẹ́yìn tẹ́ ń fi mi ní kéèyàn má fi orúkọ mi trend. Honestly, mi tiẹ̀ ní kéèyàn má copy ètò mi kó lọ tún ṣe. If it's not Panadol, it can never be Panadol. Èmi mo máa ń lọ extra mile láti wá ìmọ̀, and I'm not, I credit àwọn tí wọ́n nǹkan tí àwọn èèyàn bá tap nínú mi tí wọ́n bá lọ ń lò ó. Kudos to me and kudos to them. Mo dẹ̀ dúpẹ́ pé Ọlọ́run ṣe mí ní ẹni tó jẹ́ wípé wọ́n lè tap ìmọ̀ lára ẹ̀ láti lọ túlò. But ẹ má wá fi ẹ̀ta inú àti inú burúkú tí àwọn Yorùbá àti àwọn èèyàn dúdú ní, ẹ má fi bàjẹ́. Ẹ lò ó síbi ọ̀nà tó tọ́. Ẹ lò ó tẹ́ ẹ bá lè tún ṣe. Ẹ má fi inú burúkú, ẹnu burúkú, ẹnu òṣì tí ò ń jẹ́ kẹ́ ẹ dìde, ẹ má fi bàjẹ́. Bẹ́ẹ̀ kò sí béèyàn ṣe lè bàjẹ́ tó, èmi ò ń ràn èèyàn down. And gbogbo àwọn tó ń wo kinní, wọ́n mọ̀ pé mi ò wà empty headed. Wọ́n dẹ̀ mọ̀ wípé whatever I say, ó máa ń wà evidence based. I won't just come and bamboozle and talk because I want people to listen to me. And that is why tó yẹ pé tí n bá dé, màá sọ fún ẹ pé go and look for, go and search. Ọmọ tó wá sọ̀rọ̀ ní bíbà yìí, mi ò kò wà under duress. Lẹ́yìn yẹn, ó tún ti pè mí. Lẹ́yìn yẹn, àwọn míì tún ti pè mí pé ọmọ yẹn fún àwọn ní confidence láti lè sọ̀rọ̀ síta wípé ìyà táwọn ń jẹ pọ̀. Let people speak out. Tó bá speak out, then àwọn èèyàn á lè retrace step wọn. Mo máa ṣe òbò rírùn nísìn, àwọn ọkùnrin ló máa speak out nípa òbò tán ti dó tó ti rùn, so that for obìnrin láti lè mọ bó ṣe máa take extra care of ara wọn, fún ìyàwó ilé láti mọ bó ṣe máa wà conscious of àwọn ara ẹ̀. Àwọn nǹkan yìí ni ò sí tẹ́lẹ̀. Mi ò ní kẹ́ má lò ó, but don't run, don't run it. Oh, you, nobody can surely. At the end of the day, ẹ máa máa dé ṣìnà yé yín ni. At the end of the day, ẹ máa máa useless ara yín, because people will know that you are envious, you are jealous. People will know wípé o ò sọ nǹkan tó mọ́gbọ́n. O ní you don't really like what Aunty Yinka TNT is asking. Is there any crime in me in asking any question? Is there any crime pé mo béèrè question lọ́wọ́ èèyàn tí mi ò mú under duress? Tó bá lọ sí police station, wọ́n á investigate ẹ. Mi ò mú èèyàn yẹn under duress, mi ò fàdámù, mi ò ní the person must talk. Ó sọ̀rọ̀ voluntarily because nǹkan tó ń go through, ó dẹ̀ lóun ti òun dá consequence ẹ̀. Do not stop people from speaking out, because people like you will allow people to bottle their emotion, to bottle their bitterness, and at the end of the day, tó bá máa burst, ọ̀pọ̀lọpọ̀ wọn máa ya wèrè. Mo ti ẹ̀rí tẹ́lòmíì ní married women beware of kìíní kan even when you are dying. Somebody called me yesterday. I'm going to play the voice note, but when I play the voice note, I will just play the voice note, but mo ò ní sọ nǹkan kan lórí ẹ̀. Ẹ máa gbọ́.
Èmi rí pé ó wà báyìí pé ibi ò nífẹ̀ẹ́ wọn, àwọn náà trust mi. Pé kí n má jáde lé mi, má jáde lé.
Ṣẹ́rí?
Bí ìpè ṣe ni mo rin ìranù lọ mí.
Ṣẹ́rí pé ó ń sunkún? This person sọ wípé From day one, òun ò love ọkọ òun. Òun ò mọ bóun ṣe lè sọ, but ètò yìí fóun ní confidence láti wá bá mi sọ̀rọ̀ wípé at that point tóun bá mi sọ̀rọ̀ yẹn, òun fẹ́ commit suicide. Ó ní because àwọn family òun, wọn ò gbà pé kò sífẹ̀ẹ́ ń bẹ̀. Ó dẹ̀ ti sú òun, wọn ní kò ń jókòó síbẹ̀, òun ready láti commit suicide. Just yesterday night, people have wọ́n ti lose confidence in most of you. Wọn ò fẹ́ wá bá yín mọ́ torí wọ́n ti mọ̀ pé irọ́ lẹ̀ ń pa, ẹ̀tàn lẹ̀ ń ṣe, ẹ̀sọ́ tọ́. Wọ́n ti àwọn èèyàn ti bọ́lẹ̀ ní bus stop Arìndìn. So please do not, if you cannot, ẹni tó bá lè gbé sókè, má gbé wálẹ̀. O ò lè gbé mi wálẹ̀ because mo mọ nǹkan tí mò ń ṣe. But ẹ pé ẹ, I don't really like the way Yinka TNT is asking question. What's your business? I am intelligent. I'm educated. I will not think the way you would think. I will be logical in my thinking because I am educated. Mo mọ̀ọ́mọ̀ fi mo gbé question yẹn, mo throw ẹ̀ sí kí lè fi mọ inú ẹ̀. Irú ẹni tó ń sọ̀rọ̀ yìí náà, I asked that question yesterday. Mo ní òun náà ò nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó irritate ẹ̀. Ṣé o mọ̀ pé yẹn léwu ṣá? Ṣé kò lè fa nǹkan tí ò dáa? Ah, ó lóun ò lè sọ o. Tó bá jẹ́ wípé kò lè ṣe nǹkan tí ò dáa, á ní no, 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 no. Bó lóun ò lè sọ, that means pé tó bá continue bẹ́ẹ̀ yẹn, nǹkan tí ò dá lè ṣẹlẹ̀ ló ń try láti sọ fún mi. And I was able to extract that from her. And this morning I called her again, mo láti cancel ẹ̀. People will come to you when they build their interest and their confidence around you. They speak to you, they tell you their problems. So I am not in the same category or pedigree with you. We are different in terms of in all ramification of life. We are different. I am not an illiterate. I don't pretend. I am real. I am a realist. So the way most of you will think, I will not think to that direction. Forget the fact that I run a Yoruba program. I know my onions. Please. The way tẹ́yin ṣe máa sọ, tẹ́ máa ronú mọ́ ò ní ronú bẹ́ẹ̀. Even when I want to pass an insult to àwọn tó jù mí lọ, I do it in a very subtle and a very polite way. But ẹni tó bá lọ́gbọ́n á mọ̀ pé ọ̀rọ̀ lọ́mọ yìí sọ. That is what makes pé èèyàn wà educated. I won't talk and I won't speak the way other people would think and the way other people would talk, the way other there are ways of talking, there are ways of hearing your opinion without passing an insult. So please, if it's not Panadol, Auntie Princess, it is never, it can never be Panadol. I don't care if anybody use my material, it's none of my business. But please, you can't make me. Don't plan to destroy me. It's not going to happen. Hundreds of people like you cannot do anything to me. Honestly, because mo mọ nǹkan tí mò ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé àwọn tó wà lórí bíbá wọ́n appreciate nǹkan tí mò ń ṣe. Tó bá kó 10 wálẹ̀, àwọn èèyàn mọ ẹni tó ní, àwọn èèyàn mọ ẹni tó ní nǹkan náà, wọ́n mọ ẹni tó gbé nǹkan dání. Please. I've seen it. Mo rí ibi téèyàn kan ti sọ pé wọ́n ti drag mi lọ sí court. I laughed over it because mo mọ̀ pé onítọ̀ nǹkan cash cruise, ó ń ṣeré tiẹ̀ ni. So mo kàn ní kó jọ torí irú nǹkan báyẹn màmá mi lè rí. But when I see some people that try to run you down, to criticize you destructively because they feel pé you can, ẹni tó tiẹ̀, ẹni tí mo rí bẹ̀ yẹn, no, please, please, we are not in the same, please. And nǹkan tó sọ ó wà ground, ó wà baseless. Pé I don't really like the way Yinka TNT is asking question. What do you think about it? What do you want them to think about it? I saw the comments. What do you want them to think about it? I didn't force the lady that was talking. I did. She was not talking under duress. Voluntarily, she called in. She had ended the call. She called back. So what were you expecting people? What were the comments you were expecting to see? Please, I am not an illiterate. I'm not an empty-headed being. Don't play that kind of game with me. I don't play game. I don't run people down. I don't try to, I just do my own thing. I'm not against people using my material, but please, you can't make me. Don't mar me. The fact that I run a Yoruba program does not make me an illiterate. And it does not speak pé ẹ kò mọ nǹkan tó ń ṣe. Forget. Forget. Àwọn tó mọ what mi, wọ́n mọ what mi.
Àwọn tó mọ what mi, wọ́n mọ what mi. And that is the truth. I am not an empty-headed being. And I run an evidence-based program. I say things that when you go back to check, you will find wàá rí gbogbo à ń bẹ́ẹ̀. I don't just come to rant. I don't just come to bamboozle people. I don't just come to talk or to speak out rubbish. I said evidence-based thing, programs, only mo run. So ẹni tí ò bá wèrè nìkan ni ò ní mú ọgbọ́n nínú nǹkan tó ṣẹlẹ̀. Excuse me. You have to mú ọgbọ́n nínú nǹkan tó ṣẹlẹ̀ yẹn and retrace your step, redress your stand. Ìwọ tó jẹ́ ọkùnrin, torí táwọn obìnrin náà ń bọ̀ òbò rírùn, táwọn ọkùnrin náà bá sọ bóyá ó pẹ̀lú nǹkan tẹ́lòmíì fi ń wò bọ́ síta tí ò fi dóyàwó ẹ̀nu lé, irú òórùn wo lẹ gbọ́? It's for ladies láti retrace the step wọn. It's for ladies láti wò ó, láti rí àkọ́ṣe. And that is why this country is better than ibi tá a ti ń bọ̀, because they give you evidence-based lectures, evidence-based everything wọ́n máa fún ẹ. And before I give kudos to this country and mo dúpẹ́ lọ́wọ́ ìlú yìí. A lot of things lèmi náà ti mọ̀ nígbà tí mo dé ìlú yìí. My thinking, everything about me has changed since I came into this country. Tí mo ti bẹ̀rẹ̀ sí ní acclimatize, everything about me has changed. So, and please, ibi téèyàn bá ẹ má fúnra yín máa fa wàhálà or anything. Even bí mo ṣe wà yìí, mo ti learn lesson débi wípé tí n bá fẹ́ sọ̀rọ̀ sọ́ba, tí n bá fẹ́ sọ̀rọ̀ sí òṣèlú, mi ní sọ in such a way tó máa rí sọ pé mo sọ báyìí. Màá pass message mi in a very subtle and polite manner. Màá dẹ̀ pass message mi across because I will respect, màá respect the office of the person I'm speaking to. I will respect that office because mo believe pé ẹni tí mo ń bá sọ̀rọ̀, wọ́n fún ní ọ́fíìsì yẹn. So I will respect that office and I will mind the way I talk, the way I table my case. And this is what most people don't have. You could have a genuine case, and the way you table your genuine case, ó máa padà jẹ̀bi. So please, I am not out for anybody. I'm not witch hunting anybody, and I don't expect anyone to witch hunt me. I'm not out to destroy anybody, to criticize anybody destructively. You are welcome if you want to criticize me constructively, destructively. You always make me a better person because I will come back better. But I'm not going to be moved by your criticisms, especially when it's destructive. Mo kàn sọ fún yín wípé when you say things, ẹ má jẹ́ ká máa múra wa síta káwọn èèyàn máa mọ̀ pé level education wa. There are things you will say, you will think you want to use it to run the other person down, but at the end of the day, you're giving yourself out. You're selling yourself out to people. You're making people to know the kind of person you're stuff. Please, when you say irú question tó béèrè, the guy that answered the question that called in was not under duress. So what were you trying to prove? So you have given yourself out to people. Ẹ jẹ́ ká try. If there's anything that is, if there's anything tó rúyàn lójú, call me.
One, three, oh.
I am in the position to explain myself, express myself. I'm easily accessible. I operate an open door policy.
Hello, Aunty Yinka.
Hello.
Ẹ jọ̀ọ́, mo ti ń try láti pè é. Mo sorry, ẹ má bínú. Nǹkan tẹ́ ń sọ, ẹ má bínú. Ẹ lè expect àwọn wèrè náà máa dá sí program. Irú àwọn tó ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, wèrè ni wọ́n náà. So what do you expect? Ẹ lè máa dá wọn lóhùn, ẹ má distract me. Àwọn gbádùn ètò yìí ju gbogbo àwọn tẹ́ ń dá lóhùn yẹn lọ. Ẹ tí inú bá bí jù ní wọn kó lọ po sódà mu. Èmi ti wà married for 26 good years. Ẹ mo lè wá sí Canada 8 years ago. Mi ò enjoy sex rí. Màá tún sọ fún bọ̀bọ̀ yìí, ó tó wọn máa ṣe bí wèrè ni. Á ló ti fẹ́ràn òkú ojú ní wọn máa darí, ó fún mi lówó, ó fún mi lẹ́nìfẹ̀ẹ́, ó fún mi níṣẹ́, wàá tún máa lejú, wàá tún máa kára mọ́ mi. After 26 years, mo tún file fún divorce. Hello?
Hello, mo ń gbọ́ yín mà.
Kẹ wá yìí má jẹ́ nǹkan báyẹn. Ṣe nígbà tí mo kó nílé ra before kí n tó kúrò nílé, máa rò pé tí àwọn èèyàn wá fẹ́ kú láyé fún, máa sọ fábúrò mi pé kí ló wà nù ayé, máa lọ bí iṣẹ́ ìyá yìí ti pọ̀ jù. Mo máa ń sunkún everyday ni. Máa wúra mi nínú mìíràn bàbá ní kí ló wà nù ayé tá à ń gbádùn ayé? Mo ní bọ́ tó wọ́n sọ pé ìgbádùn wà náà, ìgbádùn wo ló wà nínú ayé? For the past 26 years mo ti wà nílé bọ̀bọ̀ yìí. Mo ní ìní ìrẹ́rẹ́ àárọ̀ dalẹ́ rí.
Àwọn parents mi, bàtà àwọn parents ẹ̀ wá kú tọ́ta tó wá wá sí Canada. Mo ní okay, nice. Bóyá òbóyá àtún change. Mo wà lẹ́ẹ̀máa jẹ́ tí mo sọ fún mi pé òun fẹ́ máa lọlé. Kò tí ẹ̀ ní feelings fún mi rárá àtọ́ máa ní irú kí ilé àwọn àbúrò mi bẹ́ẹ̀ má kọ̀, ẹ má jẹ́ káwọn èèyàn máa fi wá ṣe rìn, ẹ má ṣe kẹ́ mo ní ṣé mi wà kú, èmi wà jí àkúláyè tèmi, ẹ jẹ́ kí èmi náà gbádùn ayé. Ó ti jẹ́ pé wọ́n yẹ ẹ̀ ní jẹ́ kí èmi náà gbádùn ayé, kí n bá ti ẹ̀rọ ọkọ, ẹ jẹ́ kí n kúrò nílẹ̀ kí èmi náà gbádùn ayé. Ó wá dé stage kan, ọmọ mi, ọmọ mẹ́rin mo bí, ọkùnrin méjì, obìnrin méjì. First born mi ó ti 23. Ìyẹn bá ṣaláìsí. Àwọn ọmọ yòókù bá pè mí pé mọ́mí, ṣe bẹ́ẹ̀ ṣe máa kú sínú ìyá yìí lélẹ̀ ẹ̀. Mo ní ẹ̀ culture wa ò gba divorce. Wọ́n lè mi ò fẹ́ kú sínú ìyà pé kí ló ń jẹ́ culture gba culture wo ló wà ní Canada? Ṣé culture Nàìjíríà lè fẹ́ gbé wá sí bíbáyìí? Bọ̀bá ní òkè wọ́n bá ń tẹ́ bá ń bọ́ ẹ̀fẹ́ kú sínú ìyà yẹn, divorce máa yìí. Wọ́n ní which man? Bàbá àwọn, of course. Ìyá ló fi ń jẹ yìí. Sister mi, nígbà tí mo kúrò ní ilé ẹ̀tàn, àṣé mi náà tiẹ̀ fine. Ṣe beauty àwọn ọ̀rẹ́ mi, mo ní, "You looking more beautiful." Mo ní, "Are you serious?" Honestly, ẹ wo bá àwọn ọ̀rẹ́ lọ́wọ́ wọn gbọ́dọ̀ ètò yìí.
Ẹ ṣé, ìyá.
Mo àwọn ọ̀rẹ́ mi tí mo ti send ẹ̀ sí pé ẹjọ́ tó lọ́nà, ẹ máa wo program yìí.
Ẹ ṣé gan. Ẹ ṣé mà, ẹ ṣeun.
Ẹ bá lè kí depression pa wá sáyé, àsáyé dùn.
Ẹ ṣeun, màmí.
Ọ̀pọ̀ kan tí mo ṣe mí kì í ṣe àti ẹ̀tí ìbá àti ìdóra wa o. Tó bá ń bá mi sọ̀rọ̀ báyìí, màá dẹ̀ máa kọ́ ẹ ti gbọ́rú ẹ̀rí.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé gan ma. One thing you don't understand, when you keep telling people wípé èèyàn kan ló ń kọ́ wọn, mò ń kọ́ àwọn married man, mò ń kọ́ àwọn married woman, you are saying pé àwọn married men yẹn pé wọ́n wà dumb. You are saying pé àwọn married men yẹn, they don't have the minds of their own. You are saying wípé àwọn married women yẹn, wọ́n wà dumb, wọ́n wà decisive. When you say èèyàn kan ló ń kọ́yàn, that means ó sọ pé àwọn èèyàn yẹn wà decisive. It's not too good to say that.
Two.
Hello.
Ẹ̀lẹ́, sọ́ọ̀rì, mi rọ̀ kó ti kọ́ọ̀tù nílẹ̀ ọ̀sán òjò lọ.
Yes, ma.
Mo sọ́ọ̀rì gan. Sẹ́ẹ̀rì, ẹ wo program tẹ̀ ẹ ṣe, àdúrà tá à ń ṣe fún yín kò ṣe kékeré o. Àdúrà wa dẹ̀ gbà lórí yín. Ẹ máa ignore àwọn èèyàn wèrè ni wọ́n, kò lè sí nǹkan tó ń fún ìta wèrè lórí program yẹn. Ẹni tó pọlọ ẹ̀ pé á contribute, ẹni tó pọlọ ẹ̀ pé á contribute. Táwọn orí àwọn èèyàn wá ti contribute, ẹ̀ka ignore wọn ni. Kò sí nǹkan tẹ ẹ wọ́n distract wa. Ìjọ àwọn gbàgbé ètò ẹjọ́ nítorí Ọlọ́run.
Ẹ ṣé gan. Ẹ ṣeun.
Ṣé ẹ gbọ́ mi?
Mo gbọ́ yín ma, ẹ ṣé mà.
Ọlọ́run á gbàdúrà yín ẹ lé.
Àmín, àmín, ẹ ṣé mà. When you say that, that means they are not decisive. They don't have the minds of their own. They can't say things. They can't do things without anybody telling them. So, ó wà very degrading. I'm telling you, ó wà absurd láti máa sọ fáwọn èèyàn pé ó ń kọ́ yín ní nǹkan kúkọ, ó ń kọ́ yín ní nǹkan. Don't talk like that. It's an issue. It's very, very oh rude. Láti máa sọ pé èmi ni mò ń kọ́kùnrin àbẹ́mi ni mò ń kóbìnrin. Who am I? Who am I to do? Anyway, most of the people tó bá ń sọ bẹ́ẹ̀, mo máa ń block wọn ni. So you mind the way you comment on my platform, because when you comment and I don't like your comment, I block you, I delete the comment. As simple as ABC. It is my platform and it is my responsibility to look after my platform. Hello.
Yes, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀, ìyá mi.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá ètò yín lọ o, à ń enjoy yín bàjẹ́. Àwọn tó ń bá fẹ́ kú máa padà pokùnso lórí ọ̀rọ̀ yín lágbára Ọlọ́run.
Àmín.
À ń enjoy yín o, ẹ jọ̀ọ́, ẹ má dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run.
Ẹ ṣé, ìyá mi.
Ọ̀pọ̀lọpọ̀ ilé lẹ ti tún ṣe, to be sincere. Ilé tèmi gan tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ ti tún lé mi ṣe gan. Ẹ jọ̀ọ́, lágbára Ọlọ́run, ẹ ò ní ṣánkú.
Àmín. Àmín.
Ààbò Ọlọ́run kò ní ká kúrò lórí yín, kò dẹ̀ ní ká kúrò lórí àwọn ọmọ yín.
Àmín.
Ẹ mọ bá ètò yín lọ.
Ẹ ṣé, ìyá mi.
I really love you so much.
Ẹ ṣé, ìyá mi. God bless you.
All right, ma.
Ẹ ṣeun. Hello.
Hello, Aunty Yinka.
Hello, hello, ma.
Yes, so sorry, bí mo ti kọ́ card pé yín tí mo wá rí pé mo lè join lórí WhatsApp.
Okay, ma.
7.
Hello.
Hello, Sister Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi.
Yes, ma. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má stop nǹkan tẹ́ ẹ ń ṣe o. Ẹ̀yin lè má mọ̀ fúnra yín, àwa tá a mọ̀ pọ̀ gan all over the world. Èmi tí mò ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo máa ń gbọ́ yín, mi ò kí fi tí òyìn ṣeré rárá tọ̀. Ó ti ní nǹkan tó ti ṣe fèmí gan, bí mo ṣe ní mo máa ń sọ̀rọ̀ tó gan pé mi náà máa ń kọ program tó. Mo mọ nǹkan tẹ́ ẹ ti tún ṣe nínú life tèmi through your program. Ilé yín, ọ̀nà yín ò ní dàrú lágbọ̀rọ̀ Ọlọ́run, ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, iṣẹ́ yín ò ní díṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àṣẹ Olódùmarè, àṣẹ. Àṣẹ, ìyá mi.
Ẹ jẹ́ Ẹ ignore gbogbo àwọn èèyàn tó bá ń sọ̀sọkúsọ.
Àṣẹ, ìyá mi.
Wọ́n máa ń like àwọn tó máa máa pretend, tó máa máa parọ́ fún, tó máa ń like nìyẹn. Àgbogbo àwọn tó dẹ̀ máa ń ṣe ó lé àdàndò yẹn gangan, àwọn ló ń dókítà nínú oko tó ń ṣèṣekúṣe jù.
Wọ́n dẹ̀ gbọ́ program yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má ẹ ignore gbogbo side yẹn, gbogbo ẹsẹ̀ yẹn, jọ̀ọ́, ẹ ignore wọn pátápátá, ẹ jọ̀ọ́ mà.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé gan.
Because mo wo show yín gan lánàá, tẹ bá mọ last week tẹ ṣe show, tẹ bá mọ bí mo ṣe sunkún bíi baby, mo fẹ́ pè yín lálẹ́ yẹn. Ọ̀rọ̀ kan touch mi bẹ́ẹ̀ tó pé mi ó dàbí pé mi gangan nìkan yẹn ń ṣẹlẹ̀ sí. I'm telling you, I wept like a baby that night. But mo wo later, mo ẹ̀ṣẹ̀ wá calm ara mi down pé no, nǹkan tẹ́ ẹ sọ tún cool mi down. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí anybody kó distract yín pẹ̀lú show tẹ́ ẹ ṣe fún wa. Ẹ jọ̀ọ́ mà.
Ẹ ṣeun, ìyá mi.
Ọpọlọ yín ò ní dàrú lágbọrọ Ọlọ́run.
Àmín, ẹ ṣé, ìyá mi.
Ọgbọ́n àti ìyọ́ Ọlọ́run á máa bá mi fún yín dáadáa. Ẹ jọ̀ọ́ mà.
Ẹ ṣeun.
Ṣé ẹ ti gbọ́ mà?
God bless you, ìyá mi. Ẹ ṣé mà, ẹ ṣé gan.
All right.
Hello.
Hello, Àǹtí Yinka, ẹ káàsán máa.
Ẹ káàsán, Adé Princess, mo rí yín o, máa pè yín padà fúnra mi. Hello, mo ń gbọ́ yín mà.
Rárá, kò ṣe business lọ́la fẹ́ dá sétò ni o.
Yes ma, mo ń gbọ́ yín.
Hello ma.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n, mo ní ẹjọ́ ẹ̀ ignore wọn ò ṣe rírọ àwọn tó ń sọ̀rọ̀ yẹn, olóṣì ni wọ́n. Àwọn ló máa ń dókó jù. Program yẹn ìfà tó ti túnlé púpọ̀ ṣe. Kò sẹ́ni tí ò ń sọ̀rọ̀ yẹn ní dáadáa. Ẹ mọ̀ pé táwọn èèyàn bá ti níṣẹ́, wọ́n lọ máa wà ní tí wọ́n máa ṣe kiri. Ẹ jọ̀ọ́, ẹ má sọ program kankan. Ẹ jọ̀ọ́ mà.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé gan.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín, ẹ ṣeun. Hello. Hello. Let me call Adé Princess back.
Hello, Auntie, hello, Auntie Yinka, sorry.
Hello ma.
Yà sẹ́yìn gbọ́ mi, Auntie Yinka?
Mo ń gbọ́ yín mà.
Àwọn ń gbàdúrà fún yín ni o. Ẹ yìí ń gbé àwọn ẹjọ́ ẹjọ́ ẹ bá ètò lọ, ẹ jẹ́ ká máa enjoy the program, ẹ ignore àwọn alárùn ọpọlọ.
Mo ti gbọ́ mà, ẹ ṣé mà.
Ẹ má jẹ́ ká waste time, ẹ má jẹ́ ká distract wa, ẹjọ́.
Ẹ ṣé mà, mo ti gbọ́ mà. Mo kàn fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré pé, oh God. Hello.
Hello.
Hello, hello.
7 9.
Oh God. Hello.
Hello, Aunty Yinka.
Hello ma. Adé Princess, máa pè yín padà fúnra mi.
Hello, ma.
Mo ń gbọ́ yín.
Ẹ jẹ́ kí n slow kìíní tí mò ń wò. Oh. Hello ma.
Hello, hello.
Sorry, mo fẹ́ pa nǹkan tí mo fi ń gbọ́ yín ni. Àǹtí Yinka, ẹ má dá wọn lóhùn o, torí Ọlọ́run, ẹ má dá wọn lóhùn. Nǹkan tẹ́ ń ṣe, tẹ́ bá mọ ìdùnnú tẹ́ ń fi sí a lot of houses ní the whole world. Àwọn èké, àwọn èèyàn burúkú wọn ń sọ rádaràda tó ń sọ yẹn o. Èmi tí mo ti dá wà èlò nínú ilé tí mò ń dá sùn dájí, it takes a while tí ò sí tó gbogbo àwọn ọmọ ti lọ sí ilé ọkọ tiwọn, tó ní káàkiri ti wà lọ́nà tiwọn, tó jẹ́ pé Olúwa ẹnìkan ló ń dá sùn dájí ilé ọ̀dọ́ yín. Ẹ̀yin ni áńgẹ́lì tó Ọlọ́run rán sí èmi àtọkọ mi. The same thing náà ni ọkọ mi náà, òun náà ń dá sùn dájí ni. Ẹ̀yin lẹ mú ìdùnnú àtayọ̀ sínú life wa. Ẹ má dá wọn lóhùn, ẹ̀mí yín máa gùn o, ọjọ́ yín máa dalẹ̀. Nǹkan tẹ̀ ń ṣe, Ọlọ́run á máa san yín lẹ́san rere. Àwọn ọmọ yín, wọ́n máa ṣoríire, ẹ dẹ̀ máa jẹun ọmọ. Ẹ má dá gbogbo àwọn rubbish people yẹn, ẹ má dá wọn lóhùn o. Ẹni tí ò bá tẹ́ lọ́rùn, àwa tá a jẹ́ fans yín, àwa à ń happy, a dẹ̀ ń gbàdúrà fún yín. Ọlọ́run èmi yín dẹ̀ máa gùn. Gbogbo ètekéte, èròkèrò tó bá rò lé yín lórí, back to sender ni, ó máa padà sórí wọn ni. Ẹ má dáhùn. Ìjọ tí mi bá ti rántí yín báyìí, inú mi máa ń dùn yín pé ọ̀pọ̀lọpọ̀ àǹtí Yínká, èmi àtọkọ mi, etí yín máa máa já ni, àjọ máa ń pariwo yín ni pé à ní ìyá ní ọ̀pọ̀lọpọ̀ Yínká, màá ní ọ̀pọ̀lọpọ̀ àǹtí Yínká, òun ní angel wa. Èmi àwa nìkan kọ́ bẹ́ẹ̀ yẹn. A lot of people ẹ ti mú ìdùnnú àtayọ̀ wọnú life wọn bẹ́ẹ̀ yẹn. Tẹ́mi ti ń dásùn dájí nínú ilé, ó ti pẹ́, mi ò rọ́kọ, mi tí ì pàdé ọkùnrin bíi ẹni tí mo rí ní orí lórí platform àǹtí Yínká. Mi ò tí ì pàdé irú ọkùnrin bẹ́ẹ̀ lẹ́yìn bàbá àwọn ọmọ mi, ó dẹ̀ ti ṣaláìsí bíi 19 years ago.
Sórí platform ilẹ̀ ti pàdé ọkùnrin ni?
Hello?
Orí platform ilẹ̀ ti pàdé ọkùnrin ni?
Ẹ̀yin lẹ́kún mi nì, ọ̀dọ̀ yín nì. Ibẹ̀ ọ̀dọ̀ yín mo ti rọ́kọ, yes, ọ̀dọ̀ yín ni o. Ẹ̀yin lẹ́kún mi lọ́kọ, èmi àti ọkọ mi, àdúrà la máa ń ṣe fún yín. Mi ò dẹ̀ rí ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ tí mo tọkọ mi ti kú bíi 19 years ago. Ní ọkùnrin oríṣiríṣi tí mo ti pàdé, mi ò rí irú ọkùnrin bí ẹni tí mo rí lọ́dọ̀ yín tó fi mí lọ́kàn balẹ̀. Mi ò bá pàdé rí. Ọmọkùnrin náà dẹ̀ sọ the same thing ní ọkọ mi. Ẹ̀yin ni áńgẹ́lì wa tọ́lọ́run rán sí wa. Ta inú wa dẹ̀ ń dùn, ayọ̀ wa kún, inú tí náà dẹ̀ máa máa dùn, ayọ̀ yín máa máa kún. Ẹ má dá wọn lò. Àwọn èṣù, ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn lọ́nà ń dá sílé ayé. Àwọn èṣù ẹ̀dá ní àwọn yẹn, àwọn tó ń sọ̀sọ̀kúsọ, tó máa ń comment rádaràda yẹn, ẹ just block them off, kẹsì wọn lẹ̀. Àwọn tá a mọ value yín, a mọ value yín, a mọ rírì yín. Ọlọ́run á dẹ̀ máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Àmín, ìyá mi.
Ọ̀dọ̀ yín lèmi ti rí tèmi o.
Ọ̀dọ̀ yín ni o. Ọkọ èmi àtọkọ mi, àdúrà la máa ń ṣe fún yín lójoojúmọ́. A dẹ̀ wà compatible, inú wa dùn. Ẹ̀yin ní áńgẹ́lì tọ́lọ́run rán sí wa. Ẹ̀yin lọ́lọ́run lò. Ẹni tó bá fẹ́ kọ́lọ́run lo àǹtí Yínká fún òun náà, kínú tiẹ̀ náà dùn, kó ráyọ̀, because Ọlọ́run ló ń darí ètò tí àǹtí Yínká ń ṣe, kò kì í ṣèyàn.
Doherty. Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé gan, ẹ ṣé, God bless you.
Hello, ma.
Ẹ kàn jẹ́ kí sáré pé my princess yìí.
Hello ma.
Hello, ẹ kàn sáré sọ̀rọ̀ kíákíá. Hello.
Hello, ẹ kú iṣẹ́ mà.
Yes ma.
Yeah, ẹ kú iṣẹ́ mà. Hello, nǹkan tí máa sọ ma, ẹ continue iṣẹ́ yín, ó help a lot of people. Ṣé rí àwọn ọkùnrin ilẹ̀ Yorùbá yìí, because wọ́n máa ń sọ pé àwọn ọkùnrin, ṣé rí àwọn ọkùnrin bíbà yìí, wọn kì í fẹ́ gbóòótọ́, àtàwọn obìnrin míì náà. Ṣé rí marriage tó ń sọ yìí, ẹlòmíì ò mọ̀ nǹkan tó jẹ́ marriage, ó kọ̀ wá nú ẹ̀ ni.
Two, three.
Mi ì dẹ̀ fẹ́ ṣe calling show, mo ní another things mo fẹ́ sọ.
Hello.
Hello.
Hello, àǹtí Yínká.
Ariwo yẹn pọ̀ ah. Hello.
Ẹ káàsán o.
Yeah. Ẹ káàsán.
Ẹ kú program, àǹtí Yínká.
Sir?
Ẹ jẹ́ kí ẹ rí comment tí kálukú bá comment, is either positive or negative. Ó òun náà ó dà kó dà, kò sí bó ṣe máa wà sí ẹ lè expect everybody like you. So comment yẹn náà, ara nǹkan tí ẹ̀yin náà máa fi fẹ́ máa fi ní viewer náà ni pé àwọn èèyàn máa wò pé ah, ẹni sọ nǹkan báyìí, ẹni sọ nǹkan báyìí, bẹ́ẹ̀ ẹ lè expect kí gbogbo wọn sọ nǹkan tẹ́ fẹ́, because opinion kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ báwọn ìdílé ti wà nìyẹn.
It's not even about comments.
So ibi tó ń ṣe mí wà náà ló ń gbà mí wà.
It's not about comments.
So mi ò ní tèmi, èmi wò pé wẹ́ ó normal because àìronú bákan náà, ìròrí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni.
Ẹ ṣé mà, ẹ ṣé sà.
Ọ̀rọ̀ tèmi jù bẹ́ẹ̀ lọ.
It's not even about comment. It's about káwọn èèyàn kọ̀ lọ fi ṣe gbé picture ẹ̀ kọ́ wá kọ àwọn. Anyway, ẹ jẹ́ n pé Adé Princess. Hello, ìyá mi.
Hello.
Hello. My princess, mo wà ó.
Ṣé wà ókè? Ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ bó wà ń bíṣẹ́ ni mo ní sáré dá sí i.
Ẹ
Ṣáyè wọ̀ pé ìlara ló ń ṣẹlẹ̀? Ṣáyè ò rí pé ìlara wà, ìlara ti setting. Ìlara nìkan tó ń ṣẹlẹ̀ yìí, tẹ́ bá tọ́ live ń sìn, within 2 minutes, ẹ wò bó ṣe máa bò yín. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, ọ̀rọ̀ ọlọ́pọlọ lẹ̀ ń sọ. Ẹ tó bá dẹ̀ fẹ́ land, á farabalẹ̀ sórí platform yín. Ẹ wo ṣó àná tẹ́ ẹ̀ ń sọ, táwọn ọkùnrin yẹn gbogbo wọn mọ́ra wọn rí, wọ́n dẹ̀ ń tànù ẹ̀ dáhùn. Ẹni kò sọ yes, kò sọ pé yes, wọn ò lè sọ, wọ́n kàn parabolate. Ìlara ni ṣẹ́rí gbogbo culture yìí bí ẹ̀kẹ́ bá tẹ̀ máwọn obìnrin létí. Ṣẹ́rí culture Nàìjíríà, ó ti bà yé a lot of people jẹ́ sí western world. Tí báyìí ń dúró lórí culture láyé 2021 yìí, èèyàn ti lose out. Culture, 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 culture. A lot of people, a lot of ayé ló ti bàjẹ́. Ojú ti làjú kí ọ lójú culture tí ẹ gbọ́dọ̀ máa follow, kí ẹ respect àgbàlagbà, kí ẹ pọ́nyàn lé. Tó bá ti di relationship culture, èèyàn gbọ́dọ̀ lo common sense ẹ̀.
Ẹ ṣé, ìyá mi, God bless you.
Ọlọ́run á fún yín ṣe o. Ìlara ti sẹ́tì ni ẹ wá fi ogun lára bú a lot of ọlọ́tẹ̀ torí ṣé òtẹ́ ń ṣe yìí. Ẹ wo lady yẹn, fídíò yẹn ti lọ viral now. Fídíò tó lady tó sọ̀rọ̀ tó gbogbo wọn gbé káàkiri yẹn, Túndé Ednut gan gbé ẹ kọ́ ẹ kí ọ̀rọ̀ bọ́ lẹ́nu now. Kò dẹ̀ kí ṣọmọdé, ó kàn sọ tiẹ̀ ní.
Onítọ̀ ni I don't really like I don't really like the question Aunty Yinka TNT is asking. Ẹ báwo ẹ rí i pé ìyẹn nísìnyí troublemaker ni. Question irú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni pé yàn ń wá wàhálà èèyàn. Which question? Did I force anybody to answer any question?
Wọ́n kàn ń ta sí yín ni, wọ́n kàn ń ta, wọ́n mọ̀ọ́mọ̀ ta sí yín ni.
Troublemaker ni.
Ọ̀dẹ̀ bàbá yìí gan lẹ́yìn, àyìn gan láwọn ọmọ ogun lẹ́yìn.
Troublemaker ni.
Ẹ kàn ignore àwọn jàre, ẹ sọ wọ́n sínú bin, ẹ jù wọ́n sí ṣáláńgá. Pẹ́ẹ́jẹ pẹ́pẹ́jẹ lẹ́ máa fi wọ́n ṣe. Tí wọ́n ti tẹ live láàrin ìṣẹ́jú 2, èèyàn bíi 1,000 ti bò yín. Àánú Ọlọ́run lẹ rí gbà náà, ẹ̀dẹ̀ ń sọ nǹkan tó make sense. Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Ẹ ṣé mà. Well, a lady just called me. That lady that I told you called me last night that was crying while she was talking to me over the phone. I think she called me now. Let me try if I could get her back. Because èmi ò ní parọ́ fún yàn. Tíyàn bá wá sọ̀rọ̀ fún mi, ètò ọkọ bá fi jẹ̀bi, màá sọ fún. Tó bá jẹ́ òun ló mess up, màá sọ fún. And that is me. Hello.
Hello?
Mo rí wípé ẹ pè, ṣe fẹ́ bá wa sọ̀rọ̀ ni?
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe bẹ́yìn lẹ pè lálẹ́ àná tájọ sọ̀rọ̀?
No, èmi kọ́ mo pè lálẹ́ àná.
Oh, okay. Mo ń gbọ́ yín.
But èmi kàn fẹ́ dá sétò ni pé Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni kẹ́ máa ṣe. À ń really gbádùn ètò yín because ìlara ti fẹ́ máa wọ̀ kẹ́ tó sọ kíní báyìí, everybody ti bọ́, wọ́n ti bọ́ síbẹ̀. So I really enjoy yín, ẹ̀ dẹ̀ help a lot of life. Ẹ ṣé gan, Àǹtí Yínká.
God bless you. One thing you don't understand, a máa sọ̀rọ̀ nípa òbò rírùn. You never can tell. Àwọn èèyàn á pick tí wọ́n.
Hello ma.
Hello.
Hello ma, Àǹtí Yínká, ẹ káàsán ma.
Ẹ káàsán, ìyá mi.
Hello, Àǹtí Yínká, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Hello ma.
Ẹ káàsán, à ń gbọ́ yín, ẹ káàsán.
Ah, ẹ wá, Àǹtí Yínká, ẹ mórúkọ yín ṣá. Orúkọ yín ni Mèsáyà tí Ọlọ́run rán fún àwa ìran yìí. Kò yí ọ̀pọ̀lọpọ̀ ní ma. Ẹ̀yin ni Mèsáyà tí Ọlọ́run rán fún ìran tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ò lè mọṣẹ́ tẹ̀yin ń ṣe. Àwọn ogun ọ̀run tó ń bá yín rìn ló mọṣẹ́ tẹ̀yin ń ṣe. Ọlọ́run dẹ̀ tó máa tẹ̀yìn síwájú. Irú èmi tí mò ń pè Nàìjà, mo ti ń pè yín, èmi ni mo mọ ìrìn àjò ayé mi. Mo mọ tí ọ̀rọ̀ yín àti fídíò yín tí mo wò tó ti ṣe inú ayé mi. Màá pè yín later.
Anyway, Hello.
Three.
Hello, Sister Yinka, ẹ káàsán.
Ẹ káàsán sá o.
Hello, ma.
Ẹ káàsán sá.
Hello, Sister Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán sá. Anyway, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn, a máa ṣètò. Then tẹ́ bá wo my mode of matchmaking, as much as I love to make money, mi ò ṣe nítorí pé mo fẹ́ make owó kí n risk life àwọn ẹni ẹlẹ́ni. Hello.
Hello, ma, Sister Yinka, ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ káàsán, à ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Hello, Sister Yinka, ẹ káàsán.
Mo ń gbọ́ yín, ẹ káàsán sà.
Ẹ rà mà.
Yes sir.
Èyí ṣùgbọ́n yóò tó lọ́wọ́ mà.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́báyé dá sí ètò
Ok, mo ń gbọ́ yín.
Ẹ má dáwọn èèyàn wa lóhùn. Ṣe rí, most especially àwa tá wà ní Nàìjíríà, wa Nàìjíríà, àwa ni a máa ń criticize. Iṣẹ́ ìta farabalẹ̀ kí a lẹ̀ lórí nǹkan nǹkan, ṣùgbọ́n tó bá ti gbọ́ kankan, they just like to criticize. Àwa tá à ń gbádùn yín gbádùn yín. Àwa wà ní Kòròdú, àmọ́ ayé àwọn tá a ti introduce program yìí sí 6 years, ọ̀yẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó kọ́ farabalẹ̀ kí wọ́n learn.
Thank you, Sadiq.
This thing is happening in our house. Every family ló ti happen, and instead of them to learn, ẹ cool down, kẹ́ learn, then you now adjust. Ibo ló ti affect yín, ibo ló ti affect wọn ọkùnrin, ibo ló ti affect wọn obìnrin? Wọn ò ní farabalẹ̀ láti learn láti bí ẹ má wo tí wọn ẹ wo tí tàwọn tá à ń gbádùn torí pé máa continue.
Ẹ ṣé gan.
Ọlọ́wà á.
Ẹ ṣeun. Nítorí ẹ̀ mo ò ṣe matchmaking, nítorí ẹ̀ mo ṣe bring undertaking. Look at it critically. Ìwọ tó bá mọ̀ pé o ìyàwó ló ń wá, ọkọ ló ń wá, inú ẹ̀ o fẹ́ fẹ́ yàwó ni, why can't you sign an undertaking? Why táwọn èèyàn ṣe sá when it comes to undertaking? Tẹ́wá di pé ẹ̀tàn tí mi ò fẹ́ làwọn èèyàn wá fẹ́ gbé wá sórí platform mi. Mo ṣe ní it's either you sign an undertaking, bí wá ṣe ètò matchmaking, tó bá jẹ́ pé èèyàn méjì ló agree, like the way I am now, mo fẹ́ àwọn ọkùnrin tó mọ̀ pé àwọn ready láti sign undertaking in diaspora. Mo fẹ́ wọn, àwọn responsible men tó dẹ̀ ready láti sign undertaking. If you cannot sign undertaking, there's no point coming.
Wow, Godmother. Good afternoon, ma. Ẹ káàsán.
Ẹ káàsán, ìyá mi.
Godmother, ẹ káàsán.
Ẹ káàsán o.
Oh, network.
Ẹ káàsán, à ń gbọ́, à ń gbọ́.
Godmother.
À ń gbọ́.
Ẹ káàsán, ma.
Ẹ káàsán, à ń gbọ́.
Oh, wow. I'm the happiest lady. For ẹgbẹ́ kọ́ mi lẹ́yìn, I'm very happy. Sister Yinka, it is well with you.
Àmín.
Hello?
Hello, à ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Godmother, network ni, network ni. Mo ní pé it is well with you. I'm calling from Nigeria.
Àmín. Àmín.
Ṣé rí, ẹ ignore side attractions. Ẹ ignore ẹ. Ṣé rí, out of 12 disciples, there is one Judas. Everybody we cannot be your friend. Tí 80% ẹ̀dá bá ti fẹ́ràn yín, ṣé tí tó kú ẹ̀ tí wọ́n tilẹ̀ kàn máa gbé mú? Ṣé ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Hello mà.
À ń gbọ́ yín, ìyá mi, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ ń gbọ́ mi mà?
Bẹ́ẹ̀ni.
Godmother. Ẹ wo, ẹ ní ẹ ṣọ́ ẹ ní Facebook. But mo lè má share program yín. Everybody tí ò kí ń gbọ́, mo fẹ́ kọ́ máa gbọ́, ẹ̀jẹ̀ ràn wọ́n lọ́wọ́. Èmi mo mọ iye comment mo máa ń rí lórí tí mo bá share program yín. So ẹ̀jẹ̀ ń save àwọn life. Let God judge you. Ẹ fàwọn èèyàn sílẹ̀, èèyàn ò lè judge yín. You have helped Me in many ways. Èmi ni mo mọ̀ ọ̀nà tẹ́sí bá help mi. So tí ẹ̀ẹ́dẹ̀ mọ̀ mí rí, Ọlọ́run ọba mi dúpẹ́ lọ́wọ́ yín.
Àmín, àmín.
Hello ma.
Hello, àmín, àmín, àmín.
Godmother, ẹ máa ṣe tí yín.
Àmín. Thank you so much, my sister.
Ẹ fi sọ́jà sọ̀sọ̀ tí ẹ máa ṣe tí yín. Àwọn tó nífẹ̀ẹ́ yín pọ̀ jù àwọn tó ń help yín lọ, ẹ máa ṣe tí yín.
Thank you so much.
Ẹ ti mo ti mèké ní by talking to you. Ẹ jọ̀ọ́ máa ẹ bá mi save number mi, mo máa pè yín.
Save Okay, I will. I promise I will.
For the past 4 years, ẹgbẹ́ nọ́mbà mi kọ́ mi wọlé lẹ́ni. In fact, ẹ ti make èyí fún mi. Ẹ máa ṣe tí yín lọ. Ẹ máa ṣe tí yín lọ. Orí yín pé Ọlọ́run ló fún yín lọ́pọlọ. Ẹni tó bá lóun máa dẹ̀ dán yín wò, ó máa fọmọ ẹ̀ rọ́pò yín ni. Tó bá fẹ́ dán yín wò, tó bá fẹ́ fún yín ní problem. Ẹni yẹn ló máa níṣòro, gbogbo tó bá fẹ́ máa dìde ló máa rí ṣubú ń bẹ̀.
Àmín, àmín, àmín. Ẹ ṣé, God bless you.
Ṣẹ́gbọ́n Godmother.
God bless you. Thank you so much. I appreciate you.
You are God sent. Mo confirm ẹ̀ fún yín lẹ́yìn. Ọlọ́run ló rán yín sí wa. Ẹ̀yin Jésù ti wa nísìn. Ṣé ẹ rí Jésù kan, Jésù wá, ànábì wá. Wọ́n wá níwà èèyàn náà ni, ẹ̀yin náà wá níwà lẹ́yìn wá Jésù fáwa kan ni. Èmi ò fẹ́ mọ̀ ní religion. Who religion help? Who church help? Who mosque help? Ẹlẹ́dùmarè ló rán yín sí wa. Ẹ máa ṣiṣẹ́ yín lọ.
God bless you.
Ṣé ti gbọ́ mà?
Mo ti gbọ́, ẹ ṣé. God bless you. God bless you. So bí mo ṣe ń sọ lọ, if you know that you want to do something, you want a partner, tí kò dẹ̀ ṣe pé bí ẹ̀tàn, then you should be free to sign an undertaking with me. So far you sign an undertaking and you behave, we wouldn't have any problem, we won't have any issue. But mi ò ní lajú mi sílẹ̀ káwọn èèyàn ní meet lórí platform mi kán dẹ̀ máa treat ara wọn. It's not going to happen on my platform. At least so far so good. Ẹ ti gbọ́ táwọn èèyàn ti wá tí wọ́n ti wá jẹ́rìí lórí àwọn tó ti meet up. Ẹ rí pé mi ò dẹ̀ kí n really intensify effort mi lórí matchmaking because kò ṣe pé bí mò ń ṣe nítorí oúnjẹ. Owó tí mo ti gbà fún Christmas, ah, owó tí mo ti gbà fún Christmas, gift tí mo ti gbà fún Christmas, mi kàn kí n ṣe ẹni tó máa ń àti pé most of àwọn èèyàn wọn kì í like kí n dárúkọ nǹkan tí mo ti gbà fún Christmas. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún mi tí kò ṣe pé bí a mo béèrè. Ẹnìkan mo tiẹ̀ bá kan jà lánàá pé you don't have to give me owó, o fẹ́ bá mi ṣiṣẹ́. Ó kú pàpà fún mi lówó yẹn, £500 ló san sínú account mi lánàá as gift. Kò mọ ẹni tó tún sanwó sínú pépà mi láti Canada lánàá yìí. Ìwọ̀n àná mo gbà, mi ò gbà, mo gbà less than £1,000 lánàá nìkan. Bó dẹ̀ ṣe ń wá lójoojúmọ́ nìyẹn, nǹkan tí mo ti gbà fún Christmas. So I give glory to God. Mo as much as mo fẹ́ owó, mo fẹ́ àlùbáríkà ju owó lọ, torí pé tó bá lówó tí àlùbáríkà ò bá wọ owó yẹn, rubbish ni. So you want, if you know that o fẹ́ ṣe matchmaking, o dẹ̀ wà sincere, o ń ṣe ẹlẹ́tàn, nothing should stop you from signing an undertaking with me. Signing an undertaking does not mean wípé you must marry the person. Natural thing lè happen kẹ́ má fẹ́ra yín, but mi ò fẹ́ kẹ́ gbára yín àbí kó take advantage of obìnrin àbí kóbìnrin take advantage of ọkùnrin, and that is why I'm different. I'm not pé ẹ sanwó, ẹ sanwó, kẹ́ máa kóra yín lọ. I want to be in the know. Irú ọmọ tó sunkún lánàá sìn, picture náà fi fẹ́ra wọn. Àwọn tó bá rí mi tí bá ń ṣe matchmaking, wọ́n mọ bí mo ṣe máa ń ṣe. I want to, mo fẹ́ kó wo ẹni tó fẹ́ tẹjọ fẹ́ fẹ́ra yín, ṣó like ẹ̀, ṣó appeal sí ẹ, ṣé look ẹ̀, ṣó like ẹ̀, ẹ̀hẹ́n, láṣẹ máa wá sọ̀rọ̀. So that is where I am different, and everything about me is going to remain different forever. It's going to remain like that because I am logical, because I'm educated. So ẹ gbàgbé pé mò ń run ní Yorùbá program. Gbogbo yín máa mọ̀ pé I'm not an empty-headed being. Tẹ́ bá ní pé mo eulogize ara mi, mò ń flex ara mi, fine. At times I want to flex up, I want to talk about myself. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run á ṣe dáadáa fún gbogbo wa. Mo máa ṣe matchmaking show lọ́la. Ẹni tó bá tó gbangba sùn lọ yẹ, tó mọ̀ wípé òun ready fún nfa, mo nídò ọkùnrin tó mọ̀ wípé ó ready ní Amẹ́ríkà, mo nídò obìnrin, mo nídò ọkùnrin ní London, mo nídò ọkùnrin, mo nídò obìnrin tó mọ̀ wípé ó ready, tí kò ń ṣe ẹlẹ́tàn, because eventually you're going to sign an undertaking with me before we even start at all. So if you know you can't sign the undertaking, there's no point calling at all. The torí undertaking yẹn, o ti commit ara ẹ. Mi ò dẹ̀ fẹ́ tàn, mi ò fẹ́ tàn, and that is it. So ìyẹn gbọ́ títà ojókòó. Nǹkan tí mo tún fẹ́ sọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo rí kinní yìí, ó dẹ̀ bà mí nínú jẹ́.
And a lot of people ló ti pè mí láàárọ̀ yìí nípa ẹ̀ pé obìnrin yóò kí ń ṣe kidnapper, ipe even generation obìnrin yẹn, ìyá obìnrin yẹn, wọ́n ní òun náà ní mental problem, wọ́n láwọn family ẹ̀ pé bí gbogbo wọn ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká ní empathy díẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ, a máa fi ìkanra yẹn, a máa suspect ara wa, a máa fi hurt ara wa. Obìnrin yóò kí ń ṣe, with the look of things and with all indication, obìnrin yóò kí ń ṣe, by all indication, obìnrin yóò kí ń ṣe kidnapper. I don't know if you guys are seeing it. Ẹ wo, obìnrin yóò kí ń ṣe kidnapper. Obìnrin yóò kí ń ṣe kidnapper. This woman is deluded. This woman has a mental problem. She needs help. Nǹkan tẹ́ ń ṣe, how do you establish pé ó jẹ́ kidnapper? Ẹ bá bag ẹ̀. Okay, ordinary Nigeria now, nǹkan tó máa ń ṣe fọ́mọ wọn, wọ́n á ní tó bá ti réyàn kan, wọ́n á ní kó sáré, kó pariwo. I think that was what happened, because ẹni tó sọ̀rọ̀ yẹn fún mi, ó lọ́mọ kan wà lẹ́nu ọ̀nà wọn àti bàbá ẹ̀ ń ṣiṣẹ́, bàbá ẹ̀ wà nílé, lóbìnrin wa kọjá, ó ló wá pariwo, "Ó ẹ ẹ ẹ, daddy, ó fẹ́ gbé mi o, ó fẹ́ gbé mi o." Mo ní so based on the fact pé ọmọ yẹn pariwo "Ó fẹ́ gbé mi, ó fẹ́ gbé", bóyá wọ́n ti sọ fọ́mọ yẹn, wọ́n ti orientate ẹ̀ pé tó bá ti réyàn tó ya wèrè, tó bá ti réyàn tó rí bẹ́ẹ̀ yẹn, kó pariwo. Ó dẹ̀ pariwo, ẹ dẹ̀ bọ́ta, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ pé wèrè ni, and you kept asking the woman, ó dẹ̀ ń sọ the same thing. Ẹ ń fi ọ̀rọ̀ sí lẹ́nu, ẹ ń pè ní kidnapper. Mo wá ní kí ló rí nínú báàgì ẹ̀? Wọ́n láwọn rí biscuit, àwọn rí sweet, àwọn rí change. Kí lẹ expect láti rí nínú báàgì irú obìnrin yìí? A destitute obìnrin, destitute ni. Kí lẹ expect láti rí nínú báàgì ẹ̀? Ẹni tó wà mentally derailed, ẹni tó wà deluded, kí lẹ expect láti rí nínú báàgì ẹ̀? Ṣe expect láti rí nǹkan tó normal, láti rí ọbẹ̀ nínú báàgì ẹ̀ or what? The question tí mo expect káwọn èèyàn máa béèrè lọ́wọ́ ẹ̀ ni pé ó lóun fẹ́ lọ ra nǹkan lọ́jà ibì kan, ta ló fẹ́ lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀? Ṣó ti ń lọ sọ́jà yẹn tẹ́lẹ̀? Ìgbà wo ló lọ sọ́jà yẹn gbẹ̀yìn? Kí ló fẹ́ rà? Ṣóúnjẹ sísè ni àbóúnjẹ tútù? Tó bá jóúnjẹ tútù, níbo ló ti fẹ́ sè é? Tó bá jóúnjẹ sísè, ìbáwo ló ṣe máa ń jẹ? Níbo ló sùn sí? Níbo ló ti ń bọ̀? Níbo ló ń darí lọ lọ sùn? Those were the àwọn questions tí mo fi pé ó yẹ kẹ́ máa béèrè nìyẹn. Not that pé you just pick anybody randomly torí pé ó ti look tattered, don't look unkempt, nítorí pé ó ti jẹ́ destitute. The next, because gbogbo yín lẹ ti orientate àwọn ọmọ yín pé tó bá ti rí ọkùnrin o, ó fẹ́ rape ẹni o. Tó bá ti rí obìnrin kan tó ṣe bí wèrè o, wèrè ni, kó pariwo. That was what happened. The next thing, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lù. Nǹkan tó yẹ kẹ́ ṣe fún obìnrin yẹn ni pé kẹ́ fún lómi mu. Kó tó tẹ̀ wá jẹ́ kidnapper, kẹ́ fún lómi mu. Ó yẹ kẹ́ help ẹ̀, kẹ́ lead ẹ̀, kẹ́ help ẹ̀ láti help others, I mean láti bring out other people tó wà in her shoes, bóyá tí wọ́n jẹ́ kidnappers bíi tiẹ̀. But yìí tẹ́ ṣe yẹn, obìnrin yẹn kò ń ṣe anyway ẹ establish anything. I have told you, I am a mental health nursing student. So, and mi ò ní àwọn nǹkan tí ẹ̀yin fún yẹn, I will look at it in a different perspective. Mi ò ní wo bẹ́yìn ṣe máa rí. Obìnrin yẹn, ó ní mental problem ni. Ó require intervention, ó require help. And as from now henceforth, ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ríyàn, kẹ́ tó conclude, kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní máa nà, ẹ establish ibi tó àwọn fact kan nípa ẹ̀. Yes, ẹ kì í ṣe psychiatrist, ó pẹ́ ta ẹ nílè mọ̀ bóyá wèrè ni, but there are questions you can ask. There are some assessments you can do immediately. Àwọn visual assessment tẹ́ lè ṣe láti establish bóyá ibi tó ti ń bọ̀. Kí lẹ rí nínú báàgì ẹ̀? Biscuit, sweet. Ẹni tó sọ̀rọ̀ fún mi lẹ́ni, ó ní biscuit, sweet náà máa fi ń tọmọdé. Mo ní tó bá sọ eléyìí níwájú ọlọ́pàá, ó yẹ kó gbé ẹ lọ tì mọ́lé ni. What were you expecting to find in such bag? Kí lẹ expect láti rí nínú ẹ̀, nínú báàgì ẹ̀? Kí làwọn questions tẹ́ ti béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ inter ó dẹ̀ ń béèrè, ẹ dẹ̀ rí pé nǹkan tó sọ kò wà coherent, nǹkan tó ń sọ kò tally, ó dẹ̀ ń repeat, ẹ dẹ̀ fẹ́ force ẹ̀ láti àṣẹ. Let me tell you, when someone is deluded, tí èèyàn bá ní delirium, tí èèyàn bá ní tó bá ní problem tó hallucinate, mo sọ fún yín pé ó lè sọ fún yín pé òun mu ẹ̀jẹ̀. Orúkọ tí ò jẹ́ gan, ó lè pe rẹ̀ pé òun jẹ. So it is even very dangerous for àwọn tó bá ní arúgbó tó ní dementia kó lọ sí Nàìjíríà, because arúgbó àwọn tó ní dementia nígbà míì, wọ́n máa ń rìn jáde nínú ilé, wọ́n á kàn déédéé rìn lọ.
Wọ́n á rìn lọ kúrò nínú ilé. Tẹ́ bá dẹ̀ rìn lọ gan, àwọn tó ní dementia míì máa ń kó ìgbẹ́ jẹ. Tẹ́ bá réyàn ní títí, arúgbó tó dàdé ń kó gbẹ́jẹ, ẹ ní ó ti ṣèkà lọ́jọ́ ní ó ti fọjọ́ ayé ẹ̀ ṣèkà, ó wá ń jìyà, ó ń kó gbẹ́jẹ. Tó bá dementia yóò mú wọn kó gbẹ́jẹ nígbà míì. Ẹ nítorí pé ó ti jìyà, ó ti ṣèkà, ó ti pààyàn, nítorí ẹ̀ náà ló ṣe wá ń kó gbẹ́jẹ. That is what you people would say. Ẹ try láti wà compassionate, ẹ try láti ní empathy, ẹ try láti love ara yín. Èmi ò lè rírù ìyá yẹn. What my first intervention ni pé kí n tiẹ̀ kọ́kọ́ fún lómi mu. Màá fún lómi mu, màá calm ẹ̀, màá reassure ẹ̀, màá try láti examine, láti play pẹ̀lú brain ẹ̀, kí n wo nǹkan tó ń ṣe, tó ń ṣeré níbẹ̀. I won't just jump into conclusion because ọmọ kan pariwo, because wọ́n rí biscuit àti sweet nínú báàgì ẹ̀, because ó dárúkọ àwọn kan, then ó mì pé bóyá ó ti jẹ́ kidnapper. You don't treat people that way. And don't forget, all these things that you guys are putting on Facebook is global. Àwọn èèyàn ń wò ó, wọ́n máa wò ó pé a ṣì wà, pípé Naija ṣì wà backward. Wọ́n máa wò ó pé a ṣì wà backward. Don't treat people that way. Try to be compassionate, try to show empathy when you see people bẹ́ẹ̀ yẹn. Ẹ má take possibility of that person being a destitute. Ẹ má take possibility of that person being a mental health patient. Ẹ má take possibility of people, that person going through some mental problem. Ibi báyìí, àwọn èèyàn máa ń hear voices, àwọn èèyàn máa ń self harm, tó máa ń yára wọn ní blade, yára wọn lọ́bẹ̀ẹ́ ní ibi báyìí. Mental health problem ni. So please, it's not every time. Torí maybe because the atmosphere, the country atmosphere is tense. The situation is emo, the economy, everything. Ó wà downtown now. So based on that, ká wá máa nǹkan tí ò rí tá a rí, ká máa ní pé kinní kan. Ẹ máa rí ordinary dàda, ẹ máa ní dàda ni, wèrè ni, okay, ó ń pretend bí wèrè ni, kidnapper ni. It's not, does it totally? Tó bá jẹ́ ẹni tó ṣerú nǹkan bá yẹn, ẹni tó interview gan, ẹ tún threaten obìnrin yẹn pé ẹ màá ní kó dẹ́gba fún ẹ o, màá ní kó dẹ́gba fún ẹ nísìnyí o, màá ní kó dẹ́gba fún ẹ. You can't say that. Ẹ wá ní ẹ bèrè pé ṣé wèrè ni, ó lóun ò kí ń ṣe wèrè. Ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ara ẹ ti sàn. So kí lẹ expect kó sọ, kó agree pé wèrè ló? Àwọn tá à ń treat tó jẹ́ mental health patient níbí báyìí, tẹ bá ń fún wọn lóògùn, ìmí á sọ fún yín pé òun ò lògùn because kò believe pé nǹkan tẹ sọ, tẹ diagnose òun fún pé ó ń ṣe òun, kò believe pé ó ń ṣe òun. Wọ́n á ní àwọn ò lò, and you do not have any right whatsoever, especially tó ń bá sí under section. Àwọn míì wà tẹ́ pé àwọn náà máa fẹsẹ̀ ara wọn rìn lọ sí hospital. Tó bá láwọn ò lògùn, àwọn ò lògùn lọ, wọn ò lògùn náà ni. Àwọn kan wà tẹ́ pé tó bá wà under section, ó ní right láti lè lògùn fún wọn, but àwọn kan wà tó bá wà ní under àwọn nǹkan kan, wọn ò ní lò ó fún wọn, ò ní lo oògùn yẹn fún wọn. Tó bá láwọn ò lò, wọn ò lò nìyẹn. Yet nǹkan ṣe wọn, wọn á dẹ̀ máa sọ fún ẹ pé, "Give me reason why I have to use it. I've told you I don't have any problem. I don't have mental blah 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 blah," and you cannot force them. Ẹ sọ fún yẹn, ń béèrè lọ́wọ́ ẹ pé ṣé wèrè ní sẹ́, expect kó sọ pé yes, wèrè lòun. Ó lóun ò kí ń ṣe wèrè. Accurate answer ló fún yín. That is one of the ways you can establish wípé kò gbádùn. One of the ways tẹ́ máa fi establish wípé kò gbádùn nìyẹn. By even giving you that answer, ó yẹ kẹ́ ti zero mind yín pé yẹ kò gbádùn lóòótọ́. But tó bá sọ wípé ẹ wèrè ni mí, ṣé yẹn lè máa fi feel pé bóyá ó gbádùn? Yẹn gọ́gọ́ lè máa fi mọ̀ wípé ó gbádùn. Tó bá ti sọ pé mi ò ń ṣe wèrè, kẹ́ mọ̀ wípé kò gbádùn ni. So ẹ jọ̀ọ́, even if we don't have experience in some field, we can read, we can read. Ẹ má jẹ́ ká fi situation tó ń ṣẹlẹ̀ nílé àbí around wa ká wá fi máa turn, ká wá fi máa hurt so many people. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ balẹ̀, ó di èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí nínà. All these adults, wake up. Àwọn arúgbó yìí mọ̀ wípé there's something called dementia, and tí èèyàn bá ti ní dementia, brain ẹ ti wà báyìí, ó dẹ̀ máa lọ báyìí díẹ̀ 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 ni. There's something called schizophrenia, and under it láti ní hallucinations. You have auditory hallucination, you have olfactory hallucination, you have tactile hallucination, you have gustatory hallucination. Lára àwọn hallucinations yìí, ẹlòmíì á máa gbóòórùn ẹ̀jẹ̀, ẹlòmíì á máa fi pé bóyá òun lá ẹ̀jẹ̀, ẹlòmíì á máa fi pé òun rí nǹkan. I have told you all of these things. Please Stop, stop. Ẹ má máa jẹ́ ká tún máa fi ìyà ọ̀nà méjì ká máa fi jẹra wa. Àwa òkè nílùú àtún lè love ara wa. Obìnrin yẹn ò kí ń ṣe, kò kí ń ṣe kidnapper. Ó need help ni. Yeah, schizophrenic. Ó máa ọ̀rọ̀ yẹn máa ń heavy mi kí n lè pronounce ẹ̀, but ó máa ń heavy lẹ́nu mi. Please, I'm begging you. Àwọn awareness táwa máa máa create lórí platform yìí ni mo ṣe sọ pé if it's not Yinka, it can never be Yinka. If it's not Yinka, it can never be Yinka. Yinka is not an empty-headed being. Yinka is not beautiful, but she has this. And Yinka will not just come and talk without an evidence-based ọ̀rọ̀. So please. And lastly, kí n tó lọ, on the 23 of this month, I have made provision for 100 people to receive 10 kg of rice and 2 liters of oil. 100 people, 100 homeless people, 100 àwọn tí wọ́n kù díẹ̀ káàtó fún, 100 àwọn tó jẹ́ wípé wọn ò mọ bó ṣe máa ṣe ní festive period yìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, if you know you're capable, if you know you're okay, ipe o wà average, you don't need to go. I wish I could do more than that, but unfortunately, I cannot afford more than 100 people. Maybe by next year, I'll be able to do more than that. But for now, I have made provision for 100 people to meet at Lagos State Polytechnic. Tẹ́ bá ti débẹ̀, kẹ́ béèrè Yomi láti ẹnu gate. Ẹ béèrè Yomi or kẹ́ béèrè Mama Yinka láti ẹnu gate. Ẹ béèrè Mama Yinka store or Yomi. In fact, probably you will meet Yomi lẹ́nu gate. 100 people. After 23 of this month, don't go there. The day láti lọ receive it is 23 of this month. And you get there, you get there from 12 o'clock. Let's keep it at 12 because I want to bá fẹ́ ṣe nǹkan nílé from 12 o'clock till about 6 o'clock. From 12 o'clock in the afternoon till 6 o'clock in the evening. So 100 people will receive 10 kg of rice and 2 liters of oil, courtesy of Yinka TNT. Mo fi dúpẹ́ lọ́wọ́ èèyàn ni. I'm giving it back to the society tí wọ́n make me. That society made me. So I'm giving it back to that society. And ìwọ̀nba tèmi ní nìyẹn ní agbára Ọlọ́run, tó bá di next year, màá tún ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. I might even ask pé ẹni àwọn díẹ̀díẹ̀ tó bá rí, tó bá handpick pókù díẹ̀ káàtó fún, they can give them little change láti ra ata àbí láti ra chicken láti fi compliment nǹkan tí wọ́n fẹ́ gbà. So if you are not homeless and if you are okay, if you are not a widow or a widower, tí Ọlọ́run bá bùkún fún ẹ, má lọ síbẹ̀. Jẹ́ kí àwọn tí wọ́n ń wojú Olúwa, àwọn tí ó kù díẹ̀ káàtó fún, mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ jẹ́ kí wọ́n lọ, kí wọ́n lọ gbà á. Àwọn tó ń wojú Olúwa, on the 23 of this month, Lagos State Polytechnic Isolo, Lagos State Polytechnic Isolo. You ask, tẹ́ bá ti dẹnu gate, ẹ bèrè Yomi, ọkẹ bèrè store Ìyá Yínká, ẹlẹ́yìn lọ sọ́dọ̀ Ìyá Yínká, ẹ tẹ́ máa bá Yomi lẹ́nu gate. So you will receive your rice and it's a Christmas gift to people, àwọn less privileged people. That's my own Christmas gift, my token to them. Mi ìbá má wàá announce ẹ̀, but torí pé kò sí bí mo ṣe lè get it across to people. So ẹ bá mi accept ẹ, kẹ́dẹ̀ fàdúrà ràn mí lọ́wọ́. Tó bá wá di ọ̀la, à ṣe matchmaking program. On Friday, à ṣe on Saturday, à ṣe program, àbí Friday, on Friday a ṣe program òbò rírùn. On Saturday a ṣe main program wọn oníjìjìjì. So ẹni tó bá fẹ́ ra bèbè náà, ẹ pè Yọ̀mí sórí +2349091200467 àti top up +2349091200467. Ilẹ̀ Danabix náà ṣì ń tà ní wàràwàrà. Ilẹ̀ Danabix ṣì ń tà ní wàràwàrà. Mo mọ̀ọ́mọ̀ máa polówó nítorí festive period yìí ni. Wọ́n níbẹ̀ yẹn tún ti increase àwọn tí wọ́n nílẹ̀ ń bẹ̀. Wọ́n láwọn Chinese kan ń bọ̀ pé wọ́n fẹ́ wá ṣe nǹkan kan níbẹ̀, pé so ibẹ̀ yẹn tún ti ń di hot, di hot cake ní àwọn. So ẹ bá fẹ́ ra ilẹ̀ Danabix pọ́ Ìbàdàn, Mòwe, +2349047797352, +2349047797352. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń bá iléeṣẹ́ Cash FX dòwò pọ̀, èmi ń gba owó mi every Saturday.
Mo tètè dé, mo ráyò, mo pẹ́ lẹ́yìn àánú ṣe mí. Ẹ sì máa bá wọn dòwò pọ̀ lórí +44 7930539854, +44 7930, +44 7930539854. Until I come your way again tomorrow for matchmaking program, I want to say a very big thank you to you all. I appreciate you. I am not taking you for granted. You know I represent peace. You know I'm peaceful, and everybody around me should be peaceful. I say a very big thank you to you all. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi nífẹ̀ẹ́ yín, mi ní tẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹni tí mo bá ṣẹ̀ bákan bákan, ẹ foríjì mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Bye for now. Ire o. Let's love one another. Ó dàbọ̀.